Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Èmi ò kàn ní nǹkan tó fẹ́ sọ bí kò ṣe pé ìwé ó ní ohun tí a jìyà fún wọ́n ti ní kì í tọ́jọ́ rárá. Ohunkóhun tí wọ́n bá fi ara iṣẹ́ fún kì í pẹ́ lọ́wọ́ èèyàn. Lọ̀rọ̀ Muyideen, Muyideen ò jìyà fún.
Ọlọ́run.
Kò lè máa ṣé mọ̀ wọ́n ní wá jẹ sàárà.
Ọlọ́jọ́ wọnú.
Wọ́n pè wá jẹ sàárà, ó ní ọjọ́ wọnú. Ṣé wọ́n ní kó mú epo wá, àbí wọ́n ní kó mú ata wá, àbò owó orú ni wọ́n kó mú, àbó ẹjọ́ náà, owó kíni kan ní wọ́n ní kó mú wá ná tó wá jẹ sàárà o, ẹ wọ ọjọ́ ti wọnú lọ́fẹ̀ẹ́ lófò. Ṣe rí adi àwọn kan wà tó yẹ pé ajá wọn bẹ́ẹ̀ ká lè máa fi ọ̀rọ̀ tàbí kọ́gbọ́n náà ni ajá méjì bẹ́ẹ̀ ni o. Tí ó máa jẹ orí tó máa jẹ kó tó bá wà ní aeroplane, á yọrí síta bá igi ojú òfurufú á wá Lanko pa. Ẹni tí ò ní ṣoríire kò ní ṣoríire láyé. Ẹni tá ti kádàrá mọ́ pé ìwọ kẹ̀ ò ní nílé lórí, tó ń tipátipá kọ́lé fún ilé yẹn, á padà tà á ni.
Kábíyèsí Ọlọ́run.
Ẹni tá àjẹ́ ẹ̀kọ́ mọ́ kó máa bímọ tàbí máa fẹ́yàwó.
Network.
Fún ìyàwó yá padà lọ́nà lọ̀rọ̀ Muyideen ṣe rí àwọn yẹn, ká bẹ lọ́hùn di ká má jì sọ́wọ́ fi yẹn.
Àmì o.
Torí àwọn kan wà owó jẹ ní ká bẹ lọ́hùn ká má jì sí òfin abáramóore jẹ, òfin àfìgbésólóore. Torí àwọn kan náà wà tí wọ́n ní ìdí àánú, tí wọ́n bá rẹ̀ ṣàánú wọn tán, ṣé wọn ò ní fibi ṣú ẹni tó ṣàánú wọn? Ṣé wọn ò ní fi ojú olóore gbolẹ̀ bíi ti Muyideen? Wọ́n ní ó yẹ kí Muyideen lọ ṣẹ̀wọ̀n. Muyideen ò lè ṣẹ̀wọ̀n ayé mọ̀ pé wà ẹ̀wọ̀n Ọlọ́run ló dẹ̀kun tí Muyideen lè ṣe. Ẹ fẹ̀wọ̀n ayé lẹ̀, ẹ fìdájọ́ ayé lẹ̀, but ìdájọ́ Ọlọ́run òun ló burú jù. Òun dẹ́ ṣe òun nìkan ló máa dá àyà yẹn jẹ o. Wọ́n pọ̀ tí wọ́n á jọ jìyà yẹn. Ibi tó ṣèṣì tí wọ́n fi gégùn, ẹni tó fi gégùn náà, ẹ kàn máa bá lọ gbogbo wọn.
Bàbá ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan. Ẹ jọ̀ọ́, ṣó possible kéèyàn káàyàn lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó dẹ̀ kó dẹ̀ sì padà lọ ṣègbéyàwó yẹn?
Ẹ ló mọ mi tí à ń ké.
Sir.
Yóò bá níyìn. Wọ́n ní.
Network ni wọ́n ní o. Bàbá ẹ̀ á gbọ́ yín mọ́ o. Network ọ̀dọ̀ wọn ni. Ah, ó dẹ̀ tí wàá connect o ti pa. Ok, padà. Network ni. À ń gbọ́ yín padà. Yes sir.
Mo ní ìgbọ̀nsẹ̀ kínkín létí àwọn gbẹ̀gìrì.
Lizzy.
Àwa lò títójú bá kúrò, títọkàn máa kúrò bẹ́ẹ̀ ni.
Láíláí.
Láyé kò sẹ́jọ́ ọ̀hún, obìnrin àhá, àwọn ọkùnrin owó wa le ju tóbìnrin lọ.
Bẹ́ẹ̀ ni.
Lágbájá ń fẹ́yàwó mi tó wà lé mi, àti ṣe wedding o, ẹni tó wà lé mi, ìyàwó lé mi, wọn kò lágbájá ń fẹ́, ọ̀nà bí màá ṣe pa màmá wa. Yóò bá mo sọ fún yín yẹn o.
Bẹ́ẹ̀ ni.
Torí a fẹ́ bá sọ. Ó wá mọ̀ pé lágbájá ń fẹ́ lágbájá, wọ́n wá mú lágbájá wá fún yín pé fẹ́ èrò ẹni pé àwọn pípì yìí fẹ́ dẹ trap fún mi ni, èmi kọ́ máa ṣerú ẹ̀. But gbogbo èyí tó ń sọ yẹn àtàwọn tó ń jọ ń sọ àwáwí iná ni.
Tẹ bá wá yí àwáwí yẹn, tẹ bá wá yí ipò níbi tí àwáwí, níbi tí wí yẹn parí sí, tẹ bá tún bẹ̀rẹ̀ láti bẹ̀, ó máa sọ fún yín pé ìwà wa, ìwà wọn nìyẹn. Gbogbo ẹ̀dá tó bá yẹ fẹ́ lọ síwájú, ìwà wọn nìyẹn. Ìwà ọ̀bàyéjẹ́, ìwà ọ̀tẹ̀ ló máa ń hù. Látijọ́ yìí tí wọ́n sọ pé ó yá àwọn méjì kó nulẹ̀, èmi tẹ̀ fẹ́ béèrè kan lọ́wọ́ yín mà, mo tẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ gbogbo èèyàn. Tó bá jẹ́ pé rú àpá ajígínà gínà gínà wọ́n jàbí kí wọ́n pè yẹn, tó bá pé rú ẹ̀ ni ọmọ ẹ̀ kan rí àánú gbà, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Kọ́ má kọ́ two bedroom flat, kọ́ má kọ́ two bedroom flat, kọ́ yẹ pé a room self lásán ni wọ́n kọ́ fún ọmọ ẹ̀, bóyá first born ẹ̀, bóyá bákan tí wọ́n kọ́ fọ́mọ ẹ̀. Tẹ́yìn kan wá dúró dúró pé, ah, ọmọ yẹn ò ní gbébẹ̀ yẹn, ẹ mú kúrò, orí ẹ̀jẹ̀ ni wọ́n ṣe fún. Irú àáfàá yẹn, ìbéèrè tó mi fẹ́ béèrè ni pé kí ni nǹkan tí gbogbo èèyàn lérò pé àáfàá yẹn máa ṣe fún ẹni tí ó fẹ́ lé ọmọ ìjáde kóńdì orí yẹn?
Wọ́n á ta wọ́n lọ́fà.
Ìbéèrè àtàwọn ọlọ́pàá.
Mo ti béèrè lọ́wọ́ wọn títí náà o, wọ́n á ta wọ́n lọ́fà.
Ọlọ́run ṣèdájọ́ fún àáfàá àgbà yẹn tó lé Muyideen kóńdì orí ẹ̀. But Ọlọ́run fẹ́ kí ìbùkún jì sọ́fìn ayé ni òfin jẹ́ kó jìnnà. Ọlọ́run fẹ́ kí ìbùkún kó nípìn àti ipa nínú ìyà ìdílé àwọn Muyideen ló fi yọ ìbùkún kúrò ńbẹ̀. Tó dáa pé ìbùkún bọ́n ṣe ń ṣe sọ̀bọ́bọ̀ tí ẹja ìbùkún tó bá ti gbé wọ̀, tó ti gbé wọ̀, tó ti lù wọ̀, tí nǹkan ti wà lára ìbùkún tó fi lè di pé ìbùkún náà bímọ síbẹ̀ yẹn, ègún ni o. Á máa jà lórí ọmọ ẹ̀. Nígbà ọba jẹ́ harvest ní ṣe lórí ọmọ wọn, á ń ta nìyí ọmọ yẹn, wọn á ní bùkún nìyí ọmọ yẹn. Ṣe ẹ̀kọ́ wọn á ti máa pè bùkún mọ́ ọmọ, wọn á ti máa pè mẹ́bí àwọn Muyideen.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run tí ò fẹ́rù nǹkan yẹn, Ọlọ́run tí ò fẹ́ ní ẹni yẹn kó nípìn àti pa nínú nǹkan yẹn ló fi tètè jẹ́ kó dàrú. Ewé kò dẹ̀ ní jábọ́ lórí igi kó má sí àṣà lọ́rùn bẹ́ẹ̀. Láìpẹ́ láì jìnnà, ẹni tó máa gbé òkun travel out, tó yẹ pé wedding tó wá ṣe gan-an á lọ ṣe ń lo òyìnbó ni, Ọlọ́run máa tó rán sí i. Á rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ fi gbogbo lẹ̀, ẹ á fẹ́yìn báyìí, ẹ fi ipò rẹ́rìn ni, ó ń sunkún ni.
Ah, Muyideen, no, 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 no.
Àwọn kan ti sọ nǹkan ni. Àfi bí wọn ò ṣe fọ̀pá wọn fún nìkan náà ní Nàìjíríà, wọn kọ́ ọ̀rọ̀ Nàìjíríà kọ́ ló ń ṣàánú. Torí gbogbo ẹni tó bá wà ń di ìbanilórúkọ jẹ́, ó ṣàníyàn tí wọ́n máa ń wọ̀n fún wọn. Ìgbà yẹn wọ́n sọ pé section kìíní kan ẹnu constitution 1970 kìíní kan, section kìíní kan, wọ́n á máa gbé jáde. Ó ní iye tó á wọ̀n, bóyá éka kan ni wọ́n á wọ̀ mọ́ ní 60 by 60.
No.
Bóyá 100 by
Wọ́n ní wọ́n éka kan fún Muyideen o, éka kan wèrè wo, 200 acre Muyideen ò tí ì gbà tán ló jẹ́ éka.
Ẹ wọ́n wọ̀ fún ẹ máa tó bà lórúkọ jẹ́ ni.
Olóògùn
Gbogbo àwọn followers.
Bẹ́ẹ̀ ni. Ọ̀nà mi.
Ẹ̀lú ṣẹ́ ń gbé mà.
À ń gbọ́ yín sà.
Lẹ́yìn Àgbàlá tó ń wò kún bà lórúkọ jẹ́, part one ọ̀tọ̀ nìyẹn o. Àwọn followers Àgbàlá pátá ó bà lórúkọ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí gbogbo máa jáde, kí mi jáde ní competition, kẹ́yìn competition, kẹ́yìn competition, kẹ́yìn competition.
Àmú ìdí ò lè dé lọ, kò lè dé títí 99 years nìyẹn o.
Tọ́lọ́ bá lọ̀rẹ̀ mi Muyideen àtòun àtàwọn ajígini á máa fọ́jú, á máa gbà fúnra wọn ni. Tí Muyideen bá ṣọdún bíi 50, ajígini á ṣe bíi 50, á máa 1,000 years wọ́n sì wà lẹ́nu kan ṣe wọn. Ẹ mọ ìyàtọ̀ tó ń bà lórúkọ jẹ́, at least followers Àgbàlá ó níye. Ó jẹ́ ẹ̀rù ṣuṣuṣuṣuṣu, ó lágbára.
Ìwọ òun ni Muyideen máa bí àwọn ọmọ ọmọ ẹ̀ sí.
Bí àjàkú ní ọ̀tọ̀, ẹ wo bùkún, ẹ ibi tó gbé bùkún lọ látara bùkún, ẹ wo àwọn tó bà lórúkọ jẹ́. Ìyẹn ọ̀tọ̀. Ìjọ gangan, ìjọ Ọlọ́run gangan gangan, ṣọ́ọ̀ṣì wa, ṣọ́ọ̀ṣì Àgbàlá àtọmọtara àfà, ẹ wò ìdájọ́ Ọlọ́run tó bá dé, Lórí ẹlòmíì báyìí, wọ́n á fi pé ń ṣe ló mu fúdù ọmọ ẹ̀ ni.
Oúnjẹ wọn ọmọ.
Ju ọmọ ẹ̀ ni. Lórí ṣe bá jẹun tí wàá báyìí lára mu, èèyàn á máa yàgbẹ́ kiri tẹ́tẹ́ ni. Nídàájọ́ Ọlọ́run bá dé lórí ẹlòmíì, wọ́n á máa ṣu kiri tẹ́tẹ́ báyìí.
Muyideen olóbùsàn ilé ìdáṣe olóbùkún.
Ìdáṣe náà rúbọ mi ò lè dáṣe yẹn pa yẹ mọ nǹkan tó ń sọ fún yín ni. Ó ń jẹ́ kó yẹ pé nǹkan tó wà lẹ́yìn tó pín àtúntò àtàwọn ajígi ni ẹ̀wọ̀n yóò nǹkan kó lọ́ọ́ da ó lè jẹ́wọ̀n yìí sí.
Kò lè Kò lè dá, kò lè dé kiri máa jágbe, kò lè dá lọ.
àwọn ajígi náà àwọn àjọ ṣe. Àtàwọn àwọn àtòun àtàwọn ajígi ni àjọ ṣẹ̀wọ̀n yìí ni òun lè dá ṣe. Ẹ pé kò bá.
Ẹ̀sà Muyideen kò wọ́n dání o, mo jẹ́ kó kó wọ́n sínú, mo jẹ́ kó ká wọn àrìngìnì àrìngìnì wọn ní mọ́ṣáláṣí, mo jẹ́ kó kó wọ́n wọn sínú àlọ́gẹ̀jì. Orí ẹ̀ burú ni, ṣé mo ní kó sọ̀rọ̀ ni? Ṣé mo ààyè yín? Èló gan ló fi wà prepared wèrè ìyàwó ẹ̀ gan gba kámú ẹ̀ pé olówó burúkú dẹ̀ ni o, ẹnìkan bọ̀ lọ́wọ́ o, owó public fund ló gbọ́kànlé o. IBK, mo bá IBK yọ̀ pé ò tí ì bímọ síbẹ̀. Mo bá IBK yọ̀ tó bá yẹ pé IBK ti bímọ síbẹ̀, àtún máa rò pé ó ti lọ́mọ, ọmọ ẹ̀ wà ń bẹ́ẹ̀ ro tàwọn ọmọ ó ti gbá àròtàwọ àwọn ọmọ ni ọmọ ní gbá ọmọ làwọ, a máa tún rò yẹn lọ́tọ̀lọ́tọ̀ náà. Ṣùgbọ́n mo bá IBK yọ̀ pé kò ì bímọ síbẹ̀. Ìwọ tó o ní tó ń advice wa pé ká wò re ká má fẹ́, pé ká má fẹ́ èèyàn tó máa máa purọ́ mọ́ni tako ni ọ̀víṣ. Ọ̀rọ̀ yìí gangan gangan gangan, ìwọ gangan ló bá wí. Ìwọ gangan gangan ló ń pa irọ́ mọ́ ìyàwó ẹ̀. Èrò wọn, èrò wọn, èrò wọn ni wípé kẹfà ìdè yẹn já. Èrò yín ni wípé kẹ́ ẹ fa gbogbo gbòǹgbò àgbàlá, kẹ́ ẹ fa ya. Èrò yín ni wípé kẹ́ ẹ rán ìyàwó ẹ̀ lọ síbi tí ò fẹ́. Èrò ẹ àtàwọn tí bí ẹ ni wípé kẹ́ ẹ bà everything táláwùrà ṣe fún máa yẹn, kẹ́ ẹ bàjẹ́. Ṣùgbọ́n mọ̀ yín ò jọ lórí ẹ̀. Gbogbo ìmọ̀tẹ́ gbé, gbogbo ìṣe yín ó já sásọ. Ẹ lulẹ̀, ẹ padà lulẹ̀ ní. Ẹ ṣe kíní lulẹ̀ o, ẹ tún ṣe kejì lulẹ̀ o, ẹ ṣe kẹta lulẹ̀ o, ẹ tún ṣe kẹrin lulẹ̀ o. Ẹ máa ṣe ẹ wò gbogbo ohun tẹ́ ẹ bá wùn kẹ́ máa ṣe, ẹ máa máa lulẹ̀ ní sànni. Ẹ ti lulẹ̀, ẹ ti ṣorí burúkú. Gbogbo adúrú nǹkan tó ṣe tó dẹ̀ ń pa irọ́ ìyàwó ẹ, ọjọ́ tíyàwó ẹ ń ṣe pè lórí kinní, ẹkún gbọ̀n mí. Ọkọ tó ń bá èèyàn sùn, ọkọ tó ń gorí èèyàn, tó ń ṣe "Yes, I do, èmi yóò máa fẹ́ ẹ," ló wá dúró gangan, ló dẹ̀ ń wá ìṣubú ìyàwó ẹ̀. Ó dẹ̀ ń gbogbo ọ̀nà ló fi ń wá kí kó sàmì burúkú sẹ́ni ẹlẹ́ni lára, kó sàmì burúkú sẹ́ni lára bíi pé kó má rà láàánú, kó má rò lóore. Gbogbo nǹkan olórí burúkú ààrẹ ẹ̀ tiẹ̀ sọ ọ́nù fídíò ẹ̀ kan pé ńgbà tí wọ́n ti gbàgbàlà ṣubú, tágbàlà ti lulẹ̀, tí wọ́n ti wín ní ẹ̀. Olórí burúkú, bó o bá gbé èèyàn ṣubú, bóyá o gbé ìyá àti bàbá ẹ ṣubú èké, olórí burúkú, bóyá ìyá ẹ ṣubú lórí àga, ẹ ìṣàgbàlà ló gbé ṣubú, bóyá o yẹ àga mọ́ yẹ ń dìyẹ ẹ ṣubú. Olórí burúkú, ọmọ òfò mi lè dá ṣe. Ìwọ, mo rí fídíò yẹn, mo ní ẹ́ Muyideen ní wọ́n ṣe kéne yìí, ìwà àpòrọ̀ mọ́ni tako ní. Muyideen, ìráyè tiẹ̀ lẹ́nu mọ́. Mo ti ní mi ní pẹ́ lórí ètò lẹ́nu àwọn ń gò òun yóò dọ̀là tàbọ̀túnla. Máa Ó bá yọ kí n wá fún ẹ̀jẹ̀, máa fún ẹ, yóò bá dẹ̀ yọ, máa àfi ẹlẹ̀ máa wá lọ bọ́. Eléyìí tó ṣe yìí, má ṣe irú ẹ̀ mọ́ o. Péyàwó ẹ̀ takò ẹ̀ nílé ẹjọ́, kó ń parọ́ mọ́ ẹ, because we all saw it pé ìwọ gangan gangan ló parọ́ mọ́ woman yẹn. Ìwọ gangan gangan ló ṣèbàjẹ́ fún woman yẹn. Ìwọ gangan gangan ní kẹ́ni má ní ẹ̀dá. Ìwọ gangan gangan ló wá kí ilé ìjọ Àgbàlá kó túká. Ìwọ gangan ló ń wá kí ọ̀tá Àgbàlá kó lọ ẹ̀wọ̀n. Lẹ́nu ẹni wọ́n wá sọ pé kéèyàn má fẹ́ ìyàwó tó orí ẹ burúkú ni. Bá mi bẹ́ńṣán fún yàrá ìyá ẹ, yàrá kù ìyá ẹ lọ́rùn, orí ẹ burú. Àwọn máa lulẹ̀ ní lágbára ọ̀nà tí wọ́n ti lulẹ̀, wọ́n lulẹ̀, wọ́n lulẹ̀, wọ́n lulẹ̀. Omi alẹ́ ìtẹ́ ìtúrí mi àwọn pé olóṣì ọmọ ìṣú ti dé ẹlẹ́nu ṣọ́ṣọ́. Wàhálà mo jẹ́ fún yín, olóbùkún ni ẹ. Má ṣe rí ìtò ṣe yẹn, ó bá tún ṣe máa fún ẹ̀jẹ̀ again. Má pè ìyàwó ẹ ní orúkọ tí ìyàwó ẹ ò jẹ́. Bẹ́yìn ọkùnrin olórí burúkú ṣe máa ṣe nìyẹn. Ẹ̀yin ọkùnrin, ká ní nǹkan tó ṣe kó tó di pé ó jáde níbẹ̀, ká ló wà sọ sí ìdí ni, ká ló mú yes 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 ní Muyideen. Ah, torí ẹ̀ mọ̀ pé ẹ lulẹ̀, gbogbo ìpè tó gbèrò yín ó lulẹ̀. Ká ló mú yes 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 níṣẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ọba kò kí ń dójú ti ẹ. Wọ́n ní kàkà kọ́mọ olóore jì sí kinní kan, mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìránṣẹ́. Ọlọ́run ọba rí àníyàn Àgbàlá, ó rí àníyàn ẹ̀. Ọlọ́run, ọkàn wa lọ́lọ́run ọba máa ń wò, ọkàn wa làdániwáyé máa ń wò. Tó bá yẹ pé ojú ni, àwọn ojú irú àwa ìta kì í máa make up, tá kì í ṣe nǹkan kan yìí, Ọlọ́run ò lè tètè rojú wa. Àdúrà wa lè má tètè dọ́dọ̀ Ọlọ́run, torí àwọn tó ṣán pancake mójú, àwọn tó yẹ pé bọ́ọ̀sì ńlá báyìí ni wọ́n fi ṣe make up. Irú àwa tó yẹ pé ń bá rówó rẹ̀ oní pẹ́ńsù kékeré mo lè lò fún 3 years, 5 years, tá à kì í tá à like make up yìí, àdúrà wo lè kò tí ẹ lè kọjá nù yàrá wa yìí, dèpòdèpò pàfẹ́fẹ́ máa sún sókè, kò lè débẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba ò kì í ṣe bẹ́ẹ̀. Ọkàn lọ́lọ́run ọba máa ń wò. Ọlọ́run rí ọkàn ẹ, ó mọ inú ẹ sí Àgbàlá, ó mọ inú Àgbàlá sí ẹ. Torí ẹ̀ ni mọ yín ò ṣe jọ lórí ẹ, torí ẹ̀ lẹ ṣe ń lulẹ̀ ní gbogbo ọgbà. Ẹ dẹ̀ máa máa lulẹ̀ ní gbogbo èyí tó sọ yẹn lọ kó jẹ́ péyàwó ẹ̀ ń parọ́ mọ́ ẹ. Gbogbo àgbáyé pátápátápátá ló mọ̀ wípé gbogbo nǹkan tó ṣe lórí íńtánẹ́ẹ̀tì, irọ́ ni. Bíi kí màá yẹn kú, bíi kẹ́mi bọ́ lẹ́nu ẹ̀ àti ìyàwó ẹ̀ ní gbogbo nǹkan tó ń ṣe. Ẹ wò ó, dàárọ̀. Ànírẹ́jù báyìí lọ lórí ètò lẹ́nu. I love you all. Gbogbo ẹ̀yin tí mo pè tẹ́ wá, ẹ ṣé gan. Mi tẹ́ sọ fún anybody pé mò ń bọ̀ ń ta kọ̀ọ̀kan ló ẹ̀dẹ̀ join mi. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Thank you so much. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kàn sí mi pátápátá. Sọláwálé, ẹ̀kálẹ́. Prince, ẹ̀kálẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kàn sí mi pátápátá, tẹ́ kí mi, tẹ́ béèrè mi. Prince, ẹ má bínú, ẹ má bínú pé mi béèrè yín, ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó lọ. Mo rántí yín ní ìní náà níyà pé mo fẹ́ bá yín, pé mo fẹ́ kí yín bọ̀. Ah, ẹni yìí ó tough díẹ̀. Ilé ayé yìí, kéèyàn ṣáà máa ṣe dáadáa, èèyàn máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Mo tún jèrè wà mí kan lénìí, jèrè wà mí lénìí. Mummy Adéọlá, ẹ ṣé jàre màmí. Mummy Títí Lọ́pẹ́, ẹ ṣé gan. Mọ ẹ màmí, Mummy Adéníyì, ẹ ṣé gan. Mr. Olúgbadé, ẹ ṣé gan. Thank you so much for joining me. Ẹ ṣé gan. I love you all. I need to go. Bye bye. Love you. Bóyá máa bóyá ọ̀la ṣá, mo ní topic tí mo fẹ́ wá ṣe lọ́la, ọ̀la ọ̀túnla tí n bá ṣàráyè máa wá ṣẹgbọ́n. God bless you. I love you all. Bye. Tschüss.